Bá parí síbẹ̀, bàbá ọkọ yín ni mo jẹ́. Máa kúrò nílé.
Ẹ spell orúkọ yín.
Ẹ máa kúrò nínú ilé.
Ẹ spell orúkọ yín.
Ọdúnládé Adékọ́lá lórúkọ mi. Ẹ lákàtàkù òrìṣà ńlá.
This is Global Updates on Fresh 107.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.
Police operatives in Ogun State have killed a member of an armed robbery syndicate operating along the Shagamu Ijebu-Ode area of the state. The spokesperson for Ogun State Police Command, CSP Omolola Odutola, said the armed robbers were